Ẹ bẹ̀ wọn o, ẹ̀yin ọmọdé wọ̀nyí. Ẹ káre láì, a kú dédé àsìkò yìí o. A tún ti mú ohun ọ̀tún wá.
Bá tí wọ́n ṣe.
Bá a ti máa ń ṣe. Àwọn àgbà bọ̀, wọ́n ní asọ́yèkùlé ẹni ń bara ẹnu jẹ́. Ohun ó bá wuni là ń ṣe lé ẹni.
Meaning, he who spies on others from behind their walls, he upsets himself. One does as he pleases in his own home.
Ó ti rí
What one does in the privacy of one's home is nobody's business.
Yóò dáa fún yín, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ káre láì.
Àṣẹ.
N táwọn àgbà ń wí òun náà ni wípé n tó bá wuni là ń ṣe ní ẹni. Kẹ́nìkan wá wá látòkè ìta kó máa yọjú àbí ṣàyọjú ràn, ń bara ẹnu jẹ́ ni. Àbí òye yín bá wọn?
Ó yé wa.
Gbogbo ohun tó bá wù wá láàṣẹ lọ́ọ̀dẹ wa tí ò sì kan ẹnì kankan. Ǹjọ́ yẹ yín bí?
Ó yé wa.